Àjọ tó ń ṣe ìtanilólobó àpapọ̀ orílẹ̀-èdè yìí, NOA, gbé ìpolongo wọn tí wọ́n fi ń ṣe ìfọnrere àlàáfíà àti ìṣọ̀kan lápapọ̀ igun orílẹ̀-èdè yìí dé ọ̀dọ̀ àwọn aṣáájú ẹgbẹ́ onígbàgbọ́ ilẹ̀ Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn láti pẹ̀lú ṣe ìpolongo àlàáfíà àti ìṣọ̀kan dé ọ̀dọ̀ àwọn ọmọ ìjọ wọn lásìkò ìjọsìn. Nígbà tí ó ń ṣàlàyé pàtàkì àlàáfíà àpapọ̀ orílẹ̀-èdè yìí fún ìdàgbàsókè ilẹ̀ Nàìjíríà, àjọ NOA fa àsíá tó ṣàfihàn àlàáfíà àti ìṣọ̀kan ilẹ̀ Nàìjíríà lé wọn lọ́wọ́. Ọ̀gá àgbà àjọ NOA ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, Christopher Ọbádínà, sọ pé ìjọba àpapọ̀ ń sa akitiyan gbogbo láti rí i pé òun ṣe ìgbélárugẹ àlàáfíà àti ìṣọ̀kan láàrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀wẹ̀, ó ní kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ṣe ipa tiwọn láti ti ìjọba lẹ́yìn láti ní àwùjọ alálàáfíà. Alága ẹgbẹ́ àwọn onígbàgbọ́ nílẹ̀ Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, Bíṣọ́ọ̀bù Akin Akínsànyà, ẹni tí òun ṣèlérí àtìlẹ́yìn àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ láti polongo àlàáfíà fún àwùjọ tó sunwọ̀n sí i, ó sì fi ìdánilójú hàn pé gbogbo ìṣòro tó ń kojú orílẹ̀-èdè yìí yóò padà di ohun ìtàn láìpẹ́. Ìpolongo fún àlàáfíà àti ìṣọ̀kan ọ̀hún ni yóò máa tẹ̀síwájú lọ sọ́dọ̀ àwọn aṣáájú ẹgbẹ́ mùsùlùmí ní ìpínlẹ̀ Ògùn láti bẹ̀bẹ̀ fún àtìlẹ́yìn tiwọn pẹ̀lú fún àwùjọ alálàáfíà. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.